Te di mujëë naki ye, hebi kuma loto a saku. Te di mujëë ko kë wolo fu kë kuma ko luku. Dee sëmbë wan dë a wosu, hai ko nö ko luku. Disi na Gafa Life, na TV u ta luku. I dee waiti mujëë ku dee degi bolu ko luku. Poku dosu kai kaso, bika dansi o kende VIP nö ju kai wëri. Ai Chalman, i boi mujëë di kisi nö ju hai ën ko nö i bende man. Wo go tei piosi, e di doti taanga poi de mi tei a hon, de mi tei sikopu. Wo go tei bëtë nö, sonte soni liba fë nö. De mi teki da unu poi, wo go tei piosi, wo go tei a hon, ai wo go tei matjau. Fu go tiki ën fu dë, sonte a teki poi nö, sonte a teki poi ba. De mi tja wojo ko luku, de mi djolo sö ba. De mi aki ta lau mi, de mi aki ta siki mi. Mi ko fika leigi kuma wagi söndö banti. A fa doti degi poi de mi abi u tei piosi. Poku dosu na sëka sö dë, abi u koti a mindi. I kweki të yon Tyalwa. Ei, bel go na fo baka suku big up gi wan ini a olo. Ei, e di doti taanga, na ju tei piosi, na ju kii ën djolo, na ju bende ën djolo. E di doti taanga, ei sa. E di doti taanga, na ju tei piosi, na ju tei a hon, na ju tei sikopu, na ju tei bëtë. En big up i Berwe pasi Caster Grey Machinal to. Brei. Ei, a buli de mujëë mi, un fa yo si sondi, de mi djolo nömö. Ei, yo tjoko nömö. Fu di sipai maka. Ei, Uncle Peri, big up yu se ku di sipai maka to. Kwei ta tjoko de so silai. Ai to. Gaandi mma dou ka de mi a dë ku ën kokoti. Suti kai ante nö bi a ko fu ën piki buku. Bika fasi fa de mi ta baya wa bi u tja wojo go luku. Gaan sëntan pata de u baya. Kondo buku söndö bulusu. Dee mujëë u bisi du mi apu söndö BH. I kweki të kai nö mi saku dë ku tuku. Tyalwa wa u bebe sape. Despe ku sukru. Hën be teka djamanti dei. Na sondi u go kai gowtu. Kisi wan